Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 22 oṣù kẹta ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ohun tó dájú àti èyí tí kò dọ́gba, apá kìíní. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Málákì orí 3 ẹsẹ̀ 6. Málákì orí 3 ẹsẹ̀ 6. Nítorí èmi li Olúwa, èmi kò yí padà. Nítorí náà ni a kò ṣe run ẹ̀yin ọmọ Jákọ́bù. Málákì orí 3 ẹsẹ̀ 6. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Ẹkún Jeremáyà apá kẹta. A ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 26. Àánú Olúwa ni tí àwa kò parun tán, nítorí ìrọ́nú àánú rẹ̀ kò lé òpin. Ọ̀tun ni lí òròwúrọ̀, títóbi ni òtítọ́ rẹ̀. Olúwa ni ìpín mi, bẹ́ẹ̀ ni ọkàn mi wí, nítorí náà ni èmi ṣe retí nínú rẹ̀. Olúwa ṣe rere fún gbogbo ẹni tí ó dúró dè é, fún ọkàn tí ó ṣàfẹ́rí rẹ̀. Ẹsẹ̀ 26, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ó dára tí a bá máa retí ní ìdákẹ́jẹ́ fún ìgbàlà Olúwa. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. À ń gbé nínú ayé ohun tó dájú àti èyí tí kò dọ́gba. Fún àpẹẹrẹ, gíga àti sísanra ọmọ ènìyàn jẹ́ ohun tí kò dọ́gba láti ẹnìkan sí ẹnìkejì. Bákan náà, ọrọ̀ jẹ́ ohun tí kò dọ́gba nítorí àwọn ènìyàn kan lówó, bẹ́ẹ̀ ni àwọn ẹlòmíràn tòṣì. Ní pàápàá láàárín àwọn olówó, owó tí wọ́n ní kò tún dọ́gba láti ọ̀dọ̀ ẹnìkan sí ẹnìkejì. A rí i wípé ó ṣeé ṣe kí ẹnìkan lówó lónìí kí ó dẹ̀ di lọ́la kí owó náà ti lọ, gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Òwe orí 23 ẹsẹ̀ 5. Ní ìdàkejì ẹ̀wẹ̀, ohun tó dájú túmọ̀ sí ohun tí kìí yí padà. Fún àpẹẹrẹ, ọkùnrin kìí lóyún, bẹ́ẹ̀ ni wọn kìí bímọ. Èyí ti wà ní àtètèkọ́ṣe, kò sì lè yí padà. Nínú ayé yìí, a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tó dájú. Àwọn kan tún wá wà tí à ń pè ní àwọn ohun tó dájú ṣùgbọ́n tí ìyípadà máa ń dé bá. Àwọn wọ̀nyí ni àwọn ohun tó jẹ́ wípé ó dájú ṣùgbọ́n tí àwọn ìṣẹ̀lẹ̀ kan tàbí òmíràn máa ń yí wọn padà. Fún àpẹẹrẹ, àgbàlagbà yẹ kó ní eyín 32. Ṣùgbọ́n tí a bá wò ó, a rí ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà tí eyín wọn kò pé 32 mọ́. Fún àpẹẹrẹ, ìwé Oníwàásù orí 12 ẹsẹ̀ 3 wípé àwọn òòlọ̀ yóò sì dákẹ́ nítorí tí wọn kò tó nǹkan mọ́. Èyí jẹ́ ọ̀nà dáradára tí Bíbélì fi sọ fún wa wípé nígbà tí àwọn ènìyàn bá ti ń dàgbà, eyín wọn kò lè pé mọ́. Síwájú sí i, a tún ní àwọn ohun tó dájú digbí tí ohunkóhun kò lè yí padà. Fún àpẹẹrẹ, ìmọ́lẹ̀ òòjọ́ a máa tẹ̀lé òru, kí ilẹ̀ ṣú, kí ilẹ̀ sì tì mọ́, Ó jẹ́ ohun tó dájú digbí tí kò lè yí padà. Ó ti ń ṣẹlẹ̀ báyìí láti ìgbà tí a ti dá ayé títí di ìsinsìnyí, ohunkóhun kò sì lè yí padà. Tí ilẹ̀ bá ti ṣú, ó máa ń mọ́ ni. Àfi ìgbàkigbà tí Ọlọ́run bá tún sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n nísinsìnyí báyìí, ó jẹ́ ohun tó dájú tó dúró digbí tí ohunkóhun kò lè yí padà. Ìwé orin Dáfídì orí 30 ẹsẹ̀ 5 wípé bí ẹkún bá pẹ́ di alẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Ó dájú wípé òwúrọ̀ gbọ́dọ̀ tẹ̀lé alẹ́. Nítorí náà mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ wípé nígbà tí ó bá fi di òwúrọ̀ ọ̀la, gbogbo ohun tó jẹ́ ìkorò nínú ayé rẹ yóò ti pòórá ní orúkọ Jésù. Ọlọ́run wa jẹ́ ohun tó dájú tó dúró digbí tí kò lè yí padà. Nínú àkọ́sórí wa tòní, ó wí pé èmi ni Ọlọ́run, n kò yí padà. Bákan náà, ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 8 sọ fún wa wípé òun ni Ọlọ́run kan náà lánàá, lónìí àti títí ayérayé. Ẹni tí Ọlọ́run wa jẹ́, òun náà ló jẹ́, kò yí padà. Ìdí nìyí tí ó fi ṣe àpèjúwe ara rẹ̀ fún Mósè gẹ́gẹ́ bí èmi ni tí ń jẹ́ èmi ni. Kò sọ wípé èmi tí mo ti wà rí tàbí èmi tí mo máa wà lọ́jọ́ iwájú. Èmi ni, èmi náà ni mo sì ń jẹ́ èmi ni. Èmi ni lánàá, èmi ni lónìí, èmi ni lọ́jọ́ ayérayé. Tí Ọlọ́run bá fún ẹnìkan ní iṣẹ́ ìyanu kan lánàá, rí ní àrídájú wípé ó lè fún ìwọ náà ní irú iṣẹ́ ìyanu náà lónìí. Ǹjẹ́ o ní ọ̀ràn kan tàbí ìdojúkọ kan tó dàbí ẹni wípé kò ṣeé ṣe? Ọlọ́run wa ni alágbára jùlọ, kò sì sí ohun kan tó ṣòro fún un láti ṣe gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Lúùkù orí 1 ẹsẹ̀ 37. Gbàdúrà kí o sì wo inú Bíbélì dáadáa fún ọ̀rọ̀ Ọlọ́run èyí tí ó ń bá ìlàkọjá rẹ yẹn mu ní àsìkò yìí. Nítorí gbogbo ohun tí a ti kọ sínú Bíbélì, a kọ nítorí èmi àti ẹ̀yin ni, kí a lè ti ipa ọ̀rọ̀ Ọlọ́run di ẹni tí yóò yege, tí yóò yanjú, tí yóò kúrò nínú ìdánwò. Ìwé Róòmù orí 15 ẹsẹ̀ 4 sọ wípé nítorí ohunkóhun tí a ti kọ tẹ́lẹ̀, a ti kọ fún kíkọ́ wa pé nípa sùúrù àti ìtùnú ìwé mímọ́ kí a lè ní ìrètí. Olùfẹ́, Ọlọ́run wa kò yí padà, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rẹ̀ dúró títí láéláé. Bí a ti rí nínú ìwé Àìsáyà orí 40 ẹsẹ̀ 8, èyí tí ó wí pé koríko ń rọ, ìtànná rẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run wa yóò dúró láéláé. Olùfẹ́, má ṣe jẹ́ kí ọkàn rẹ kó dàrú. Jẹ́ kí ọkàn rẹ kó kún fún ìrètí, nítorí ọ̀rọ̀ rẹ̀ kò lè kùnà láéláé. Dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run, yóò sì wá sí ìmúṣẹ nínú ayé rẹ láìpẹ́. Ìwọ yóò rẹ́rìn-ín, ó sì jẹ́rìí ayọ̀ ní orúkọ Jésù. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí, Jésù Kristi ọ̀kan náà ni lánàá, ọ̀kan náà ni lónìí, ọ̀kan ni títí ayérayé. Òun ni Ọlọ́run wa tó dájú, kódà nínú gbogbo àìdọ́gba ayé yìí. Ọlọ́run dúró, ó dájú, ó wà nípa tiwa. Ẹ̀kọ́ kíkà nínú ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Sámúẹ́lì kínní, orí 1, orí 2 àti orí 3 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Orin ìgbàgbọ́ mi dúró lórí. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.